Wọ́n sí à ń yẹ. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Share, ẹ jẹ́ kó lọ fà, ẹ jẹ́ kó lọ fà. Bẹ́ẹ̀ni tó wà nílé kó máa mọ bó ṣe ń lọ nílùú Ọ̀yọ́. Ṣó ti yé? Ẹ jẹ́ kó lọ fà. Kẹ́ni tó wà nílé kó máa mọ bó ṣe ń lọ nílùú Ọ̀yọ́ mi ní wáyé. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Báyìí ló ṣe lọ nílùú Ọ̀yọ́. Òní ní 22 oṣù keje ọdún 2025. Ẹ bá a ṣe ẹ̀ fún ètò ààbò ilẹ̀ Yorùbá. Fún ètò ààbò ilẹ̀ Yorùbá. Koiki Media bring the world closer to your doorstep. Bó ṣe ń lọ nílùú Ọ̀yọ́ sí àyè ẹ̀. Ẹ bá wa share, ẹ bá wa share, ẹ share kí ẹni tó wà nílé kó mọ bó ṣe ń lọ nílùú Ọ̀yọ́. Ìdí Ọ̀yọ́ State, ìlú Ọ̀yọ́ la wà ní pálásì bàbá wa Aláàfin sí ayé ẹ̀. Koiki Media bring the world closer to your doorstep.
Koiki Media bring the world closer to your doorstep.
Àti ìjòyè àti ẹgbẹ́kẹ́gbẹ́ tí ò bá wà ní ilẹ̀ Oòduà, gbogbo àti abá ti jọ́ mọ ọkọ̀ tó ń pé yes, ilẹ̀ Yorùbá mú lọ́kàn wa, àwa là ń pè láti péjú pésẹ̀ wípé ẹ jẹ́ kí ètò ààbò ilẹ̀ Yorùbá kó ṣe dáadáa.
Ẹ ṣé gan, nítorí pé kí nìdí tí mo fi béèrè ìbéèrè yìí, a rí pé ẹ̀ ń fún ara yín, ẹ jẹ́ ìkan lára àwọn tó yẹ pé àkọ́dá ẹ̀dá ni ẹ jẹ́ tí ẹ dẹ̀ wà ní ìjàgbara. Kí wá ní ìmọ̀ràn tí ẹ ní fún àwọn tó jẹ́ akẹgbẹ́ yín tó kù nígboro tí wọ́n ti darapọ̀ mọ́ ìjàngbara àti àwọn ọ̀dọ́ kan tí wọ́n jẹ́ ṣe ẹni tó yẹ pé bóyá ibì kan ń dùn àtọ́ jẹ́ ọ̀dọ́ tó wa tó wà.
Koiki Media bring the world closer to your doorstep. Yeah, man. Ah, man. Koiki Media bring the world closer to your doorstep. Today is February 22, 2025. Bó ṣe ń lọ nílùú Ọ̀yọ́ fún ètò ààbò ilẹ̀ Yorùbá.
Láti wọlé láti ń bọ̀ wá láti dé.
Koiki Media bring the world closer to your doorstep. Ire wọn tó bẹ́ẹ̀. Koiki Media bring the world closer to your doorstep.
Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé, ẹ̀yin èèyàn wa, mo kí wa wípé a kú dédé àsìkò yìí.
Ẹ ti rí pé àwọn èèyàn tú jáde.
Ìlú Ọ̀yọ́ òun lẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, níbi tí bàbá wa olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà ẹkùn ọkọ̀ Fúlàní tó ti wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí láti bá ọba aládé tilẹ̀ Ọ̀yọ́ láti bá wọn jíròrò bí ọ̀rọ̀ ètò ààbò ṣe máa wá tó bó ṣe máa wà òkè ní ilẹ̀ Yorùbá. Òun ni wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ tí wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú Aláàfin Ọ̀yọ́. Ṣé gbogbo wa náà la mọ̀ pé kò sí ètò ààbò ní orílẹ̀-èdè tí à ń pè ní Nàìjíríà yẹn? Bẹ́ẹ̀ náà ni ebi ọ̀gbàgbà fọwọ́ mẹ́kẹ́ ó ń kan àwọn èèyàn wa ní tilé toko. Gbogbo nǹkan wọ̀nyí ni olóyè ọmọ Adéyẹmọ ni ó lọ láti make sure wípé ó bá Aláàfin Ọ̀yọ́ sọ pé báwo la ṣe máa ṣe bàbá tí àwọn èèyàn mi fi máa máa jẹun, tó fi máa máa lọ oko, tí wọ́n á ti oko dé, tí wọ́n á lọ odò, tí wọ́n á ti odò dé, láláì jí wọn gbé àbí láláì ṣe wọ́n ní jàǹbá. Ẹ̀yin èèyàn wa, ohun tí olóyè ọmọ Adéyẹmọ tó wá ṣe nílùú Ọ̀yọ́ rèé. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Kóìkì, àwọn náà ń bẹ pẹ̀lú bàbá wa olóyè ọmọ Adéyẹmọ nílùú Ọ̀yọ́ lónìí. Wọ́n jọ lọ ni. So ẹ̀yin èèyàn wa, orí ìkànnì Àrólé Bàbá 1010 TV náà lẹ ṣì wá o. Ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ bá fẹ́ máa mọ bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation wa, níbi tá a bá ṣẹ́ dé, níbi tí a bá dé, níbi tí iṣẹ́ dé, orí ìkànnì yìí náà lẹ́ẹ̀ tí máa gbọ́, ẹ ti máa gbọ́. So fúdìí èyí, ẹ bá wa subscribe sórí YouTube channel yìí, kí ẹ bá wa love, kí ẹ dẹ̀ bá wa máa like, kí ẹ bá wa máa subscribe síbẹ̀.
Kí ẹ bá wa máa share fún gbogbo ojúlówó ọmọ Yorùbá ní tilé toko láti máa sọ fún ọ wípé ìkànnì kan ń bẹ tí à ń pè ní ìkànnì Àrólé Baba 1010 TV, níbi tí a ti ń jàjàǹgbara, tí a ti ń jà bí ìran wa ṣe máa kúrò lóko ẹrú, bí ìran ọmọ aládé ṣe máa kúrò nínú oko ẹrú Fúlàní, kúrò lọ́wọ́ àwọn àjòjì tí wọ́n ti fi ìlànà ẹ̀sìn, tí wọ́n ti fi gbogbo nǹkan láti fi kó wa lẹ́rú. Ẹ̀yin olólùfẹ́ mi, orí ìkànnì yìí náà ni ẹ ó ti máa rí bí gbogbo nǹkan ṣe ń lọ. Ẹ bá wa share, kí ẹ dẹ̀ bá wa subscribe sí orí channel yìí, nítorí ní àkókò tí a bá ti wà lórí fọ́nrán, tí a bá ti ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ lè rí wa, ẹ lè máa rí wa wò, ẹ dẹ̀ lè máa rí wa ẹ gbọ́. So notification bell máa wá síwájú yín láti pé kí ẹ lè mọ̀ wípé a ti wà lórí ètò lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin èèyàn mi, mo ní kí n gbé ojú mi síta. Ojú mi náà rèé tí ẹ ń wò. Ó láwọn nǹkan kan tí mò ń ṣe ní abẹ́ aṣọ, òun ni ó fi dàbí pé ẹ ò rí ojú mi. Ṣùgbọ́n mo ní kí n gbójú jáde kẹ́ ẹ rí mi. Gbogbo wa tí a wà lórí ìkànnì, mo rí bíi about 200 people ń sè tí wọ́n ń wò wá live, tí mo dẹ̀ mọ̀ pé lẹ́yìn tá a bá tún parí rẹ̀ tán, àwọn ènìyàn tún máa pọ̀ tí wọ́n máa wò wá. Ẹ bá wa máa sọ fún wọn wípé ìkànnì yìí la ti ń jàjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, ìkànnì yìí la ti ń pè fún ìdásílẹ̀ ilẹ̀ Odùduwà. Ẹ subscribe kí ẹ bá wa love, torí pé tí ó bá tó àkókò, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, tí a bá ti wà lójú fọ́nrán, ẹ lè gba notification bell, a lè ring lọ́dọ̀ yín pé Arólé ọmọ bàbá 1010, ọmọ olúmọ ìkọba lọ́la JP, ajìjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, ìránṣẹ́ Olódùmarè, ó ti ń bẹ ní ojú fọ́nrán. Ẹ lè rí mi wò, ẹ dẹ̀ lè gbọ́ gbogbo àwọn information tí a bá tún mú wá fún yín. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ, ṣe mọ̀ wípé a máa ń sọ nísọ wípé Yorùbá nation, no going back. Ṣe mọ̀ no going back yẹn? Ṣe mọ̀ pé awo la fi yẹn dá fún àwọn onílẹ̀, awo la fi yẹn dá fún àwọn tí wọ́n ń pa lójoojúmọ́ ní ilẹ̀ Yorùbá, wípé bó ti wù kó rí, a ò ní padà sẹ́yìn. Ẹ̀yin èèyàn wa, tí ẹ bá rí bí gbogbo nǹkan ṣe ń lọ ní ilẹ̀ Yorùbá, ẹ̀yin náà gan ẹ máa mọ̀ wípé láì jẹ́ pé a gba orílẹ̀-èdè yìí, ìnilára yìí ò ní dẹ́kun. Bẹ́ẹ̀ náà ni ìṣekúpani Fúlàní ò ní dẹ́kun. Ṣùgbọ́n nítorí pé àwa ti dúró nídúró wípé a ò ní padà sẹ́yìn, ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà ó sọ wípé òun ò ní padà. Wọ́n gbowó lọ fún nílùú Kútọ́nù, wọ́n gbowó lọ fún nílùú Benin Republic pé kó gba owó láti wípé kó jáwọ́ nínú nǹkan tó ń ṣe. Ṣùgbọ́n ọmọ Adéyẹmọ yarí, ó ní kò sí ní tó jọ ọ́. Ó ní àti jáde àwọn ènìyàn òun kúrò lóko ẹrú ló jọ òun lójú. Òun náà ni èmi Àrólé ọmọ bàbá 1010 ni mo rí òtẹ́mi náà fi fárígá. Bí mo wà lórí ìgbọ̀nsẹ̀, màá máa ṣe program. Bí mo ń jẹun, màá máa sọ̀rọ̀ nípa Yorùbá Nation. Kódà bí mo wà lẹ́nu iṣẹ́, ẹ ò ní mọ̀ pé mo wà lẹ́nu iṣẹ́ àtìgbà tí mo wà nílé, nítorí pé gbogbo ojúmọ́ ọjọ́ ayé mi, mo ti fi èmi náà ti fi dá májẹ̀mú fún Olódùmarè wípé ìran mi, ìran Yorùbá ni mo máa fi jà fún. Ó dàbí ọ̀rọ̀ bàbá 1010 fún ara ẹ̀. Bàbá 1010 ó ní bó ku wóró ẹ̀jẹ̀ kan sí ara òun, ó lóun á fi ṣègbè àti jàjàǹgbara fún ilẹ̀ Odùduwà. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí lọ́dọ̀ tèmi. Ẹ̀yin náà ńkọ́? Ẹ̀yin tẹ́ ń wò mí, báwo ló ṣe rí lọ́dọ̀ tiyín? Ǹjẹ́ ẹ̀yin fẹ́ jà fún ìran Yorùbá? Ǹjẹ́ ẹ̀yin ṣetán láti gbọ̀yànù kúrò lára ọmọ kóòtù òjíire? Ǹjẹ́ ẹ ṣetán láti make sure wípé ìran yín lọ oko? Ǹjẹ́ ẹ ṣetán kọ́ máa lọ oko, kọ́ máa dé ní o, láìsí pé Fúlàní pa wọ́n? Ní tí mo mean nìyẹn o. Ǹjẹ́ ẹ ṣetán láti make sure wípé egbì ọ̀gbàgbà fọwọ́mẹ́kẹ́ eléyìí tí àwọn olóṣèlú gbé sílẹ̀ ní ilẹ̀ kóòtù òjíire, ǹjẹ́ ẹ̀yin ṣetán láti make sure wípé àwọn nǹkan wọ̀nyí, ebi yìí kò pa ìran yín mọ́? Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká múra, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, nítorí pé odò ń gbárèrè, ilẹ̀ Yorùbá ń lọ. Because tẹ bá lọ sílùú London, tẹ bá lọ sílùú Amẹ́ríkà, ẹ rí bí àwọn orílẹ̀-èdè yẹn ṣe ń ṣiṣẹ́. Kódà wá sílùú South Africa níbi tí mo wà yìí, ẹ rí bí orílẹ̀-èdè yìí ṣe ń ṣiṣẹ́. Ṣùgbọ́n ní ìlú Nàìjíríà ńkọ́? Ẹ kò ṣiṣẹ́. Mo máa ń sọ, mo tún tún sọ, nílùú South Africa ń bí, tó bá bímọ, tó jí ọmọ nílùú tó bímọ, àwọn ará ìlú yìí máa sanwó ọmọ pé o bí ọmọ, wọn á sọ títí títí tí ó máa gba owó yẹn títí wọ 18 years old. Ọmọ yẹn máa gba owó yẹn wọ̀gbà tó bá ti pé 18 years. Àwọn arúgbó wọn ń bí láti 50 years náà ti máa ń fún wọn lówó arúgbó. Tí oṣù bá parí nílùú South Africa, ó máa ń dàbí ọdún ni fún àwọn ọmọ onílùú. Wọn á máa gbádùn yìn bí èèrà ṣúgà ni. Ẹ̀yin èèyàn wa, gbogbo nǹkan wọ̀nyí làwa náà fẹ́ ṣe sí ilẹ̀ wa. À ń fẹ́ kí àwọn àgbẹ̀ ó lọ oko, kí wọ́n rètò ààbò nínú oko tán bá wà, kí security ó wà fún wọn.
À ń fẹ́ kí àwọn ènìyàn wa lọ odò, kí wọ́n má pàdé ẹni tó máa gbé wọn pa àbí tó máa rape wọn. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, ṣó bójúmu ni? Ìjó tẹ́ yín lọ́rùn? Kò sí news tó máa jáde léde tẹ́ ẹ̀ ní rí ìpànìyàn nínú, kódà bó jẹ́ pépà, bó jẹ́ newspaper, ẹ máa rí ìpànìyàn, ìfipábánilòpọ̀, àbí gáàsì búmbì kan, àbí léyìí ẹ̀pàyàn ńbì kan. Ṣé eléyìí ló tẹ́ wa lọ́rùn, ẹ̀yin ọmọ aládé? Ṣé eléyìí ló tẹ́ wa lọ́rùn? Mo mọ̀ pé kò tẹ́ gbogbo wa lọ́rùn. Ìdí nìyẹn tá a fi gbọ́dọ̀ dìde. Ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń bẹ nílùú òyìnbó, ọ̀rọ̀ yìí náà kàn yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń bẹ nílùú òyìnbó, mo ní ọ̀rọ̀ yìí náà kàn yín. Ẹ wo arákùnrin wa ní ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, ó ń bọ̀ láti ìlú òyìnbó pẹ̀lú gbogbo iṣẹ́ tó ti ṣe, pẹ̀lú gbogbo làkàkà rẹ̀ nílùú òyìnbó, nínú òtútù, nínú gbogbo ẹ̀. Ó ń padà bọ̀ wálé. Ńgbà tó dé Nàìjíríà, kọ́sítọ́ọ̀mù yẹn béèrè lọ́wọ́ rẹ̀ pé, "Arákùnrin, fún mi ní owó kó tó lè gba bí kọjá." Wọ́n dẹ̀ sọ fún wọn ní ìlú òyìnbó ni mo ti ń bọ̀. Ẹ ìlú òyìnbó ló ti ń bọ̀, ó fi àwalẹ̀ sínú ìyà ń bí, ìwọ lọ ìlú òyìnbó lọ gbádùn. Ọ̀gbẹ́ni, mówó jáde kó o fún wa lówó. Arákùnrin yìí, mo rò pé dọ́là ló ń bẹ nínú àpò rẹ̀, kò sí ìṣẹ́ owó sí dọ́là, kò tí ì ṣẹ́ sí náírà. Ńgbà tó dẹ̀ ṣe tó bá arákùnrin ìdúrà pé òun ò lówó lọ́wọ́, kọ́sítọ́ọ̀mù yẹn dẹ̀ fa ìbọn yọ, ó gbá arákùnrin yìí, ó gba níbọn, ó dẹ̀ dẹ́mìí ẹ̀ légbodò, ó pa arákùnrin yìí sínú mọ́tò nítorí owó. Ṣé orílẹ̀-èdè tí o fẹ́ kí àwọn ọmọ ẹ̀ máa wà nìyẹn? So fúdìí èyí, ẹ̀yin tẹ́ wà lájò, ẹ̀ lè wálé nítorí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Fúlàní tá à ń sọ̀rọ̀ ẹ̀pọ̀ ń pa wá ní ilẹ̀ Yorùbá yìí, nínú wọn gbogbo tí ẹ̀ ń ṣọ́ àwọn tó tiẹ̀ àwọn tó colonize, kí lorúkọ ẹ̀, àwọn northerners, àwọn Haúsá, ó ti yé yín, kì í tún ṣàwọn yẹn gan láwọn Fúlàní, àwọn Usman Dan Fodio tó kó wọn lẹ́rú, kì í tún ṣe àwọn Fúlàní yẹn bẹ̀tẹ̀. Àwọn Fúlàní eléyìí, Niger, Burkina Faso, gbogbo àwọn orílẹ̀-èdè búburú gbogbo ni wọ́n ti wọlé, tí wọ́n wá ń pa àwọn èèyàn wa ní ilẹ̀ kóòtù òjíire. Àwọn ìjọba wa dẹ̀ wò wọ́n lajúlẹ̀, wọn ò ṣe nǹkan kan sí. So fúndìí èyí, ẹ̀yin èèyàn wa tí ẹ ń bẹ lókè òkun, afẹ́kẹ̀yìn náà dìde. Gbogbo nǹkan tí ẹ bá ní lọ́wọ́, tí ẹ bá rí nírìí wípé ẹ lè lò láti pé kájọ fi jàjàǹgbara yìí, ẹ jẹ́ àjà nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Àwọn èèyàn kan sì ń gbéyàwó ń sìn, wọ́n tún sì máa bímọ. Adẹ̀tí láwọn ọmọ bíi 5 years, 3 years, 4 years sẹ́yìn. Kí la fẹ́ fi ilẹ̀ fún wọn nígbà tí gbogbo nǹkan tí àwa tá a jẹ́ bàbá wọn, tá à ń rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nísinsìnyí, tá à ń fojú rí? So ìdí nìyí tí àwa náà fi ń pariwo, tá a fi ń ké nìké wípé ẹ jẹ́ kí gbogbo wa jọ fọwọ́sowọ́pọ̀. Àìmọye orílẹ̀-èdè tí wọn ò tó wa ní ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé wọ́n jàjàǹgbara, tí wọ́n dẹ̀ separate ara wọn, tí wọ́n gbé ìgbésí ayé ìrọ̀rùn lọ́jọ́ tòní. So tí Yorùbá ò ń ṣe pé bóyá ó jẹ́ àkọ́kọ́, tí wọn ò dẹ̀ kì í ṣe lẹ́ẹ̀kejì. So fúdìí èyí, ohun tá a dẹ̀ ń béèrè fún, ohun tí ìjọba fún ara ẹ̀ fọwọ́ sí ni. So fúdìí èyí, ẹ̀yin olólùfẹ́ mi, mo bẹ̀ yín nílé àti lókè òkun, ẹ jẹ́ á jọ fọwọ́sowọ́pọ̀ mọ́ ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ̀ Fúlàní. À ń lé bọ̀ lẹ́yìn Jagunlabi ńlé ara wájú, ara wájú, ara ẹ̀yìn ò lè lè bá, ṣùgbọ́n lé ara wájú bá. Ẹ jẹ́ kí gbogbo wa jọ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gbogbo ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ kí a fọwọ́sowọ́pọ̀ ká ṣẹ́gun ẹ̀. Bẹ́ẹ̀ náà ni mo fẹ́ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ á gbàdúrà fọmọ Adéyẹmọ wípé ohun tó lọ bá Aláàfin Ọ̀yọ́ sọ lónìí, kí Olódùmarè kó jẹ́ kí ó wá sí ìmúṣẹ. Ohun tó lọ bá Aláàfin Ọ̀yọ́ sọ lónìí, ẹ jẹ́ á sọ fún Olódùmarè wípé kí ó jọ̀wọ́ nínú àánú rẹ̀, kí ó bá wa jẹ́ kí gbogbo nǹkan tó bá bá Aláàfin Ọ̀yọ́ sọ, kí ó kó jẹ́ káláàfin Ọ̀yọ́ ó gbà á, nítorí pé àwọn èèyàn kan sọ wípé olóyè ọmọ Adéyẹmọ ò lè wọlé, pé kò lè wọlé sí Nàìjíríà, tó bá wọlé wọ́n máa gbé e ni. Ẹ̀yin èèyàn mi, olóyè ọmọ Adéyẹmọ ń bẹ ńlé. Bí ò bá sí bó ṣe jẹ́ gan náà ni ó yẹ kémi àròlé ọmọ bàbá 1010, ọmọ olúmọ ẹ̀kọ́ balọ́lá JP, akọni ọkùnrin fún ilẹ̀ Oòduà, ó yẹ kémi náà wà pẹ̀lú bàbá. Ṣùgbọ́n mo dúpẹ́ pé bàbá mi, brọ́dà mi, Ọláyọmí Kóìkì, ó dúró ti bàbá gbágbágbá lónìí. So fúdìí èyí, láìpẹ́ láì jìnnà, ojú gbogbo wa jọ máa kára wa. Ilẹ̀ Yorùbá, bó ti wù kó rí, ọ̀nà kan ọ̀nà kejì, ó máa gbógun wá ni, kò ní gbógun wá ni. Ohun tó máa ṣẹlẹ̀ tí orílẹ̀-èdè náà fi máa wá sí ìmúṣẹ, ọba mi Èdùmàrè á jẹ́ kó wá sí ìmúṣẹ o. Ẹ̀yin èèyàn mi, ẹ já sì máa wo fídíò yìí lọ, kí ẹ tún wo bí bàbá wa olóyè ọmọ Adéyẹmọ, gbogbo àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ nílùú Ọ̀yọ́ lónìí.
Ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká wò ó bó tún ṣe ń lọ. Ṣùgbọ́n kí n tó mú fídíò yìí wá, ẹ̀yin èèyàn wa, mo fẹ́ bá gbogbo wa sọ̀rọ̀ fún àǹfààní ẹ̀yin èèyàn wa tí ẹ fẹ́ darapọ̀ mọ́ Yorùbá Nation, tí ẹ̀yin náà fẹ́ darapọ̀ mọ́ wa, yálà lórí group kan, mo máa post group kan sí orí péèjì mi. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ láti darapọ̀, ẹ lè wọlé síbẹ̀ ká jọ fọwọ́sowọ́pọ̀ máa gbé Yorùbá Nation lárugẹ. Mo kí gbogbo wa lórí ìkànnì aláyọ̀ yìí lónìí, lórí àrólé Bàbá 1010 TV yìí. Mo kí yín. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa, á délẹ̀ lérí wa. Gbogbo iṣẹ́ ọwọ́ wa tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ Yorùbá, Olódùmarè á jẹ́ ká jẹ tọmọtọmọ, a ní ṣe àṣedànù lágbára Elédùà. Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ̀ Fúlàní, bàbá, mo kí yín kú oríire. Mo dẹ̀ kí yín káàbọ̀ sí ìlú bàbá yín, torí pé Ọ̀yọ́ State, ọmọ Ìgbòho mọ̀rẹ́, òun ni ìlú bàbá. So a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé ó jẹ́ kẹ́ ẹ dé láyọ̀ àti àlàáfíà sí ìlú bàbá yín tí à ń pè ní Ọ̀yọ́ State. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Adẹ̀gbọ́, mo sọ lẹ́ẹ̀kan nínú program mi lẹ́ẹ̀kan wípé àwọn kan kóra wọn jọ, wọ́n lọ bá Tinubu. Wọ́n sọ fún Tinubu wípé kí wọ́n bá wọn tú olóyè ọmọ Adéyẹmọ gbé, pé kó tú wọn gbé. Àwọn àgbààgbà kan náà pé o, àwọn politician kan náà pé a gbọ́ pé Tinubu lé wọn. Ńgbà tí mo gbọ́rọ̀ yìí, ó jẹ́ nǹkan tó dùn mọ́ mi létí pé à ṣe pé Tinubu lè ṣe léyìí pẹ̀lú bí bàbá ṣe kálá tó dájú, tó dẹ̀ tún wùwà, ó ti yé yín bó ṣe ń lọ. So bẹ̀tẹ̀ àwa rí nìrí pé bàbá yìí òun náà wò ó, ó ṣe é, ṣùgbọ́n a dúpẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan fún yẹn. Ṣùgbọ́n ohun tá à ń fẹ́ kí bàbá ṣe òun ni wípé kó bá wa tètè pín orílẹ̀-èdè yẹn, kó ní kí Yorùbá máa dá dúró, káwùsá máa bá tiẹ̀ lọ, káwọn Ìgbò náà kọ́ kẹ́rù wọn kí wọ́n padà sí orílẹ̀-èdè tiwọn tí wọ́n ń pè ní Biafra. Ní tá à ń fẹ́ kí Tinubu ó ṣe fún wa rèé. Lóòótọ́, bó ṣe lé àwọn guys yẹn lọ pé òun ò lè gbé ọmọ Adéyẹmọ nítorí pé kò ṣẹ̀, kò dẹ̀ ṣe pé báyọ̀ ó ní nǹkan kan tó burú tó ṣe. So fúdìí èyí, ẹ máa ẹ kóra yín kúrò níwájú mi. So a dúpẹ́ lọ́wọ́ Tinubu àti ẹ̀mọ̀ pé ó lè ṣe, torí pé bí ọjọ́ bíi méjì mẹ́ta la rí ní BBC News tó ní gbogbo àwa tá à ń jà fún ìjàngbara pé kán lọ máa shoot aside, pé tán bá ti rí wa kán crush gbogbo wa, kí wọ́n pa wá ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó tag wa mọ́ àwọn agbésùmọ̀mí, ó tag wa mọ́ àwọn terrorist tó ń kidnap, tó ń pààyàn. Gbogbo yín náà lẹ rí news yẹn, ó jáde ní BBC News, gbogbo àwọn èèyàn ló gbé pé ibikíbi tẹ́ bá ti rí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ àbí àwọn tó ṣáà ń pè pé kí wọ́n kàn dá Nàìjíríà sí méjì, tó ń pè pé kí Nàìjíríà ó break, pé kán máa gbé wọn, kán máa shoot aside, ó pàṣẹ fáwọn sójà. So òun ló jẹ́ kó jẹ́ ìyàlẹ́nu fún mi nígbà tí mo tún rí news yẹn pé àwọn kan wá pé kó bá wọn tú olóyè gbé. Ó dẹ̀ lé gbogbo wọn jáde. Ó lóun ò mọ̀, ó ní kí ló ṣe fún wọn, ó ní kí ló ṣe, ó ní kó lọ mú nǹkan pàtó tí òun lè fẹ́ tú gbé, fi fẹ́ tú gbé kan mú wá. So èmi dẹ̀ mọ̀ pé àwọn ará bí ò lè rí ẹyọ kankan, torí gbogbo ìgbà tá à ń ṣe rally nílẹ̀ Yorùbá, gbogbo wa náà la mọ̀ wípé ọmọ ẹdìyẹ lásán a ò tẹ́ mọ́lẹ̀. A ṣe àwọn nǹkan wọ̀nyí ní ìlànà òfin tó tẹ̀lé òfin ìjọba, tó fi ọwọ́ sí self determination, pé a lẹ́tọ̀ọ́ láti béèrè fún ìlú wa. Ṣe mọ̀ pé 1914 ní amalgamation tí wọ́n sign, ó dẹ̀ expire ní 2014 náà ló expire. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí sìn, Nàìjíríà ò ní nǹkan pàtó. Òfin tó ń lò ó sìn, òfin kan tí òun ṣe pé ó fi ẹsẹ̀ múlẹ̀ ni, wọ́n kàn ń lu agbára lé wa lórí ni. Ó ti expire. Àwọn òyìnbó tó dẹ̀ tó so wá pọ̀ ti jẹ́ kó yé wa pé tó kíní bá ti expire o, a nílò láti tún jọ jókòó, láti jọ fi ìmọ̀ kókè o, a tún fẹ́ ṣe é, a fẹ́ tẹ̀síwájú. Ṣùgbọ́n àwọn wo ló fẹ́ jókòó ń sìn láti tún sign another amalgamation míì fún Nàìjíríà láti tẹ̀síwájú? Ṣé Ìgbò ni tí wọ́n pè fún Biafra, àbí àwa Yorùbá tá à ń pè fún ilẹ̀ Odùduwà? Ṣáwa la fẹ́ jókòó sign ẹ̀? Kò sí ní tó jọ ọ́. So lọ́ndà eléyìí, àwa náà lẹ́tọ̀ọ́ láti lè sọ pé a ti ṣetán láti dá dúró. Tẹ́ bá wọ bí ọjọ́ 3, ẹ rí i pé pálí wa, a ṣe pálí kan, a ṣe jáde fún àwa tí a wà lókè òkun. Tọ̀dọ̀ tèmi wà lójú ọ̀nà sí, ó ń bọ̀, ó ń bọ̀ lọ́wọ́lọ́wọ́. So bẹ́ẹ̀ náà ni àwọn identity wa ó ti jáde, tó jẹ́ identity card wa, ó ti wà ń gbòòrò ńsìn. Ẹ̀yin tẹ́ bá nílò, ẹ pè mí àrólé.
Ní South Africa bí èmi mo wà in charge. So ẹ pè mí lẹ́yìn ọmọ tẹ́bẹ̀, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá wà nílùú South Africa, ẹ pè nọ́mbà mi. Kódà bó jẹ́ ìlú míì náà lẹ wà tẹ́ nídìí pálí tá à ń sọ̀rọ̀ yìí, ẹ pè mí, ẹ pè mí sórí aago, ẹ màá fún yín láwọn nǹkan bẹ́ẹ̀ ṣe máa ní lọ́wọ́, bẹ́ẹ̀ ṣe máa ṣe. So orílẹ̀-èdè Yorùbá tá à ń sọ̀rọ̀ yìí, àdúró ara wípé àdúró, à ń ṣiṣẹ́ lọ náà lẹ fi rí olóyè ọmọ Adéyẹmọ tí bàbá fi wọlé láti ìlú Germany tó dé sí ìlú Ọ̀yọ́, látàrí pé Yorùbá a gbọ́dọ̀ gba òmìnira, Yorùbá ò gbọ́dọ̀ máa rìn nínú ìnira, Yorùbá a ò gbọ́dọ̀ máa fojú sunkún ara wa bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí nílẹ̀ Yorùbá. So gbogbo nǹkan wọ̀nyẹn ó ń lọ létòlétò. Bí mo dẹ̀ ṣe ń bá yín sọ̀rọ̀, rally tí bàbá wa Professor Banji Akíntóyè tó ní ká sì máa ṣe, rally náà sì ń lọ lára ẹ̀ lẹ́túnṣìrí náà lénìí. Ṣe rí ohun tí olóyè ọmọ Adéyẹmọ lọ ṣe ní ìlú Ọ̀yọ́, kì í ṣe lórí ọ̀rọ̀ ti Yorùbá Nation o, lórí ètò ààbò ni bàbá bá lọ, bí ètò ààbò ṣe máa wáyé ní ilẹ̀ wa. So ṣẹ́dẹ̀mọ̀ wípé nílẹ̀ kóòtù òjìrè ń sìn, olóyè ọmọ Adéyẹmọ la tí ì rí tó jẹ́ ìkan gbòógì lára àwọn alágbára ilẹ̀ Yorùbá tó jáde. Kì í ṣe pé kò sí alágbára ní ilẹ̀ Yorùbá o, ẹ má ṣì mí gbọ́. Kì í ṣe pé kò sí àwọn akíkanjú ní ilẹ̀ Yorùbá o, ẹ má ṣì mí gbọ́. Ṣùgbọ́n ńgbà tí èmi àrólé ọmọ bàbá tẹ̀ǹtẹ̀, mo wò réré ayé, mo wò kú, mo wọ̀sà, mo tún wò pé ta lálágbára tó tún bẹ nílẹ̀ kóòtù òjíire. Ńgbà tí mo wò ó lọ, tí mo wò ó sáà, mo rí pé olóyè ọmọ Adéyẹmọ ni. Òun nìkan lolódùmarè dẹ̀ ló gbé kalẹ̀ fún ìrìn àjò yìí láti jẹ́ kí ó possible fún èmi àti rẹ. Ẹ̀yin ènìyàn mi tẹ́ ń wò mí, mo mà dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé gbogbo làálàá wa lórí ọ̀rọ̀ Yorùbá Nation kò já sásán. Ọ̀tá dìde lọ́tún, ọ̀tá dìde lósì. Èmi àrólé mi ò lè máa sọ gbogbo nǹkan tójú ètèmi náà ń rí, ṣùgbọ́n mo mọ̀ pé kò tí ì tásìkò tá a lè máa sọ gbogbo nǹkan tójú wa rí. Ó dìgbà tá a bá ti wọnú Yorùbá Nation la tó ṣe máa ṣàlàyé. Ìrìn àjò tó lágbára ni, ìrìn àjò tó dẹ̀ tó rọrùn ni, nítorí pé ìrìn àjò tí Olódùmarè lọ́wọ́ sí ni, ìrìn àjò tó Olódùmarè fún ara ẹ̀ gbé kalẹ̀ ni. So ìdí nìyẹn tó fi rọrùn. Ṣùgbọ́n ní agbára tó ní pé a lot nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Yorùbá Nation tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, láwọn tí ò fẹ́ kí orílẹ̀‐èdè yẹn wáyé, oríṣiríṣi agbára lóníkálukú wọn gbé dání, tá a dẹ̀ mọ̀ wípé pẹ̀lú ògo Ọlọ́run ọba, àwa náà láti máa padà borí wọn, torí pé ìrìn àjò yìí Olódùmarè ọba ló gbé dìde tó dẹ̀ yan àwa akọni wọ̀nyí láti pé ká jà fún. So fún díẹ̀ yìí, ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ ẹ lọ fọkàn yín balẹ̀. Ẹ jẹ́ ṣiṣẹ́, kájọ ṣiṣẹ́ pọ̀ kí orílẹ̀-èdè yìí kó lè tètè wá sí ìmúṣẹ. Ẹ̀yin èèyàn mi, eré lẹ máa pè é, ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà ẹ máa gbá agogo, agogo máa dún wípé orílẹ̀-èdè yìí tí ń ṣe Yorùbá Nation ó máa wá sí ìmúṣẹ. Ẹ kàn déédéé máa gbọ́ pé ó ti dé ni. Gbogbo ibi tẹ́ ẹ bá wà, ẹ máa raise flag yìí sókè láti dunnú, láti yọ̀ wípé orílẹ̀-èdè náà ti dé. Ní ọjọ́ sí, nígbà tí bàbá wa Professor bàbá wa olóyè ọmọ Adéyẹmọ tí wọ́n gbé lẹ́tà, tí wọ́n mú lẹ́tà láti orílẹ̀-èdè wa tí wọ́n lọ submit ẹ̀ sí United Kingdom, ìyẹn UK, ṣe mọ̀ pé gbogbo wa ó bá wa lójijì nígbà náà lọ́hùn-ún. Oníkálukú bẹ̀ sí ní forí jánú, alápá ń fapá jápá, ẹlẹ́sẹ̀ ń fẹsẹ̀ jẹsẹ̀, oníkálukú ń sọ eléyìí tó wù ú. Ó bà wọ́n lẹ́rù, kódà ó mi ìjọba tìtìtì pé á kí ni bọ̀bọ́ yìí tún lọ ṣe. Bàbá wo lóyè ọmọ Adéyẹmọ lọ rán wọn létí ni pé amalgamation yín ti expire o, Yorùbá ṣe tó fẹ́ lọ. So ẹ̀yin náà ẹ wo iṣẹ́ yẹn, ẹ rí bó ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Passport wa ló ṣì ń lọ lọ́wọ́. So owó orílẹ̀-èdè Yorùbá dẹ̀ ti jáde o, tá à ń pè ní rúbà. So gbogbo nǹkan tó yẹ ká fi dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ni àwa ti ní lolódùmarè ti ṣe fún wa. So ìdí nìyẹn lẹ fi máa máa retí orílẹ̀-èdè yìí ní kòpẹ́kòpẹ́. So ẹ kò jẹ́ àfọwọ́sowọ́pọ̀ ni kájọ ṣe. Ọba mi Èdùmàrè á gbà fún gbogbo wa o. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ já tún wo fídíò yìí síwájú sí ẹ já tún wo fídíò yìí síwájú sí. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ bẹ́ẹ̀ ṣe ń pọ̀ wọlé, inú mi dùn o. Ẹ mo rí i pé a pọ̀ dáadáa lénìí. Ẹ̀yin ènìyàn mi, ẹ ya mùrá wọlé, ẹ dúró ti àrólé ọmọ bàbá tẹ̀ǹtẹ̀ǹ, ọmọ olúmọ ẹ̀kọ́ balọ́lá JP, ajìjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, ìránṣẹ́ Olódùmarè. Èmi lọmọ wá, èmi lọmọ ẹkùn, ọmọ amúdàsílẹ̀ mo gbẹrun pani. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ já wo fídíò yẹn síwájú sí, ẹ já wò síwájú sí.
Wọ́n tún jáde fún ètò ààbò ilẹ̀ Yorùbá.
Báwo ni ìpànìyàn nílẹ̀ Yorùbá, báwo ló ṣe fẹ́ dópin? We want security for Yorùbá land. A fẹ́ kọ́mọdé lè lóko kó lọ kó bọ̀, kí àgbà lè lọ kó má sí nǹkan kan tó máa máa disturb wọn. Báwo ni ètò ààbò ilẹ̀ Yorùbá? Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Bó ṣe ń lọ nílùú Ọ̀yọ́. Báwo ni ètò ààbò ilẹ̀ Yorùbá? A fẹ́ ajínigbé nílẹ̀ Yorùbá mọ́.
Lẹ́sìn àwa àwọn wa ní làwa àwọn wa ní ẹ̀yìn àwọn Aláàfin Ọ̀yọ́.
Ẹ ti rí i.
Ikú bàbá yìí ẹ̀sà àti Aláàfin.
Ṣé ẹ̀yin
Olóko àlọ́fin Aláàfin.
Ṣé ẹ̀yin, báwo ni ẹ ṣe rí? Kí ni nǹkan tẹ́ rí sí nǹkan tó ń lọ yìí? Fẹ́tò ààbò ilẹ̀ Yorùbá, báwo lẹ ṣe rí sí?
Inú mi dùn gan. Mo dúpẹ́ pé Lámídì kú, ọwọ́ adé tí wọ́n borí ẹ̀, ọba ni ẹni tó lọ fi jẹ ni ẹni tó lọ fún wa ni àlọ́fin.
Ntí tá àwa wá fún ni pé báwo ni security ilẹ̀ Yorùbá bó ṣe máa dúró, kí àwọn olórí wa nílẹ̀ Yorùbá kí wọ́n dìde fétò ààbò ilẹ̀ Yorùbá, kí a fẹ́ kí ọmọ kékeré lè máa lóko kó lọ kó bọ̀ láyọ̀, kí àgbà jáde kó bọ̀ láyọ̀. Nǹkan tí a jáde fún nìyẹn, fún ètò ààbò kí ilẹ̀ Yorùbá lè rọrùn, torí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, torí ọjọ́ ọ̀la àwa ọ̀dọ́, torí ọjọ́ ọ̀la àwa àgbàlagbà.
A dúpẹ́ fún Ọlọ́run ọba ipò náà tó fún ọba tó sí bí Lámídì Adéyẹmí, ẹni tó lè fún wa náà, ẹni tó lọ yàn ni ìṣètò rẹ̀ kó Elédùmarè, Elédùmarè tó dá wa kó bá fún sí, torí òun gẹ́gẹ́ fún wa rẹ̀ kò fẹ́ kí Ọ̀yọ́ yí báṣubàṣu mọ́.
Bàbá mi, ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé ẹ̀yin faramọ́ kí ilẹ̀ Yorùbá ó rọrùn àbí bó ni ẹ ṣe fẹ́ kó rí?
Ọba kí ọba ọrùn ló wà wá dé.
Kó
Kí ọba ọrùn ló wà wá dé, àìlọ́fin wá dé.
Kí ilẹ̀ Yorùbá ó rọrùn.
Àlọ́fin wá dé.
Mo wá gbà ládùúgbà ìgbà tí ilẹ̀ Yorùbá ó bá rọrùn, wọn ní fi ń ṣàwátì.
Àbí àṣẹ.
Koiki Media bring the world closer to your doorstep. Bó ṣe ń lọ nílùú Ọ̀yọ́. Today is February 22. July 22, mistake. July 22, 2025. July 22, 2025. Ẹ ti rí i. Ẹ rí pé àwọn èèyàn jáde kílẹ̀ Yorùbá ó lè rọrùn. Àwọn èèyàn jáde fún ètò ààbò ilẹ̀ Yorùbá. Ètò ààbò ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. We cannot going back. A ò fẹ́ ajínigbé nílẹ̀ wa mọ́. A ò fẹ́ ìpànìyàn nílẹ̀ wa mọ́. A fẹ́ kí ilẹ̀ Yorùbá kó rọrùn, kó rọrùn fọ́mọdé, kó rọrùn fàgbà. Sí à ń yẹ. Ẹ bá wa share, ẹ bá wa share, ẹ bá wa share. Kí ẹni tó wà nílé kó mọ bó ṣe ń lọ nílùú Ọ̀yọ́. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ share, ẹ share, ẹ share. Àyè wà láti sọ èròǹgbà yín ní abẹ́ comment. Save for Yorùbá land, we cannot going back. Ẹ̀gbọ́n. Koiki Media bring the world closer to your doorstep.
Ìgbòho bàbá dámì ní bàjẹ́ fún bàbá, ẹ bá ń kí bàbá.
Bàbá ń gbọ́, bàbá ń kí yín, àṣẹ o.
Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin èèyàn wa.
Koiki Media bring the world closer to your doorstep. Ẹ bá wa share, ẹ bá wa pín.
Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Elédùà. Ẹ̀yin èèyàn mi, mo sọ ọ̀rọ̀ kan ní orí ètò mi kan tí a ṣe níbi ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn. Mo sọ nínú ètò yìí pé tí a bá jọ fi ọwọ́ sowọ́pọ̀, gbogbo àwa tá a ṣe ń sọ pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà ni wá. Mo béèrè, mo ní ìjẹ́ ẹ tiẹ̀ lè fi ọwọ́ sí nǹkan ẹyọ kan tẹ́ lè sọ pé wọ́n Nàìjíríà tẹ́ ẹ jẹ́ yẹn tó ń ṣe fún yín? Ẹ̀yin tẹ́ ẹ ṣe ń sọ pé wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà, àbí ẹ kò tún jókòó wípé Nàìjíríà máa dáa? Mo ṣe ètò kan ní bí ọ̀sẹ̀ bíi 2 gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé mo fi àwọn fídíò bíi méjì kan hàn nígbà tí wọ́n wo àwọn orílẹ̀-èdè tó gbàdúrà jù lágbàáyé, tó gbàdúrà jù lágbàáyé, number 2 ní Nàìjíríà wà. Nígbà tó tún wá wò pé ókè, orílẹ̀-èdè tó tún corrupt, tó jẹ́ pé gbogbo nǹkan búburú tí èèyàn lè fẹnu sọ, orílẹ̀-èdè wo ló tún gba high rank tó tún lágbára? Nàìjíríà ló tún jẹ́ number 2. So ibi táwa máa ti gbé gègé lé, tá a ti máa wò ó níwò wípé why tó fi jẹ́ pé orílẹ̀-èdè tó gbàdúrà jù ló tún ní criminal record jù, tó tún ní nǹkan tó tún burú tó ń ṣe nílùú yẹn jù? Why tí àdúrà ò fi kí ọ nǹkan búburú yẹn? So that means to say àwọn àdúrà tí ẹ̀ ń gbà yẹn ò ràn nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Nàìjíríà dàbí capital fún nǹkan búburú, àbí ká sọ pé ibẹ̀ gangan ni Lucifer ti ń mú ògì tó ti ń jẹ̀kọ, because tẹ́ bá yẹ pé ẹ̀yin lẹ gbàdúrà jù, tẹ́ wà ní number 2 ní ọ̀rọ̀ pé nǹkan tún burú, kéèyàn hùwà tí ò dáa, kó hùwà búburú, àwọn olóṣèlú olè, gbogbo kan bẹ́yẹn, then kó tún wá high ṣe ti rí bẹ́yẹn pé ìyẹn eléyìí tó burú yẹn ló borí nǹkan. So Nàìjíríà ò lè dáa mọ́ ni mo try láti sọ fún yín yẹn. Ó ti yé. So now, àwa tá a jẹ́ ọmọ Nàìjíríà yẹn nísìnyí, tá a jẹ́ ọmọ Yorùbá, tá a ń pera wa ní Nàìjíríà, ẹ̀yin ni kẹjá gbé yẹn sílẹ̀, kẹjá jọ fọwọ́ mú Yorùbá Nation yìí, torí a sọ fún yín pé tá a bá gba Yorùbá Nation, irú iná tí àwọn ìjọba yín, àwọn governor yín tó ti ń promise yín láti bí kó tó bí wa náà ti ń promise a máa ṣe náà. Kàtẹ́ gbà pé nígbà ayé Babangida, gbọ́ pé iná wà dáadáa ńgbà yẹn, ṣùgbọ́n gbà táwa gbójú yìí ń sìn, wọ́n ti ń promise wá ń sìn, kì í ṣe ní kí ṣàná pé a máa ṣe náà, a máa ṣọ̀nà. Ẹ lọ wo ọ̀nà ìlú yín, iná dà báyìí, ẹ níná. Ṣùgbọ́n tá a bá lè jọ gba Yorùbá Nation yìí, ẹ̀yin èèyàn mi, tá a bá lè tán laago lẹ́ni pé Yorùbá Nation dé, ṣe rí iná la kọ́kọ́ máa kọ́ ṣe, a máa kọ́kọ́ ṣe ná gbogbo ìlú, kọra abúlé la máa ṣe ná dé. Ìlú yìí sìn, kọra abúlé wọn ló níná, tójú ọ̀nà wọn dẹ̀ dáa. So gbogbo nǹkan wọ̀nyí la máa ṣe. A ti sọ fún yín, tá a bá gba Yorùbá Nation, gbogbo àwọn igbó wa la máa fi kámẹ́rà sí, tá a dẹ̀ máa kó àwọn ọlọ́dẹ sí, tó máa máa ṣe ètò ààbò lórí àwọn èèyàn wa tó ń lọ tó ń bọ̀. Oúnjẹ á pọ̀ lọ́pọ̀ yanturu, kò ní sí pé bóyá à import. Àwa fúnra wa la máa máa ṣe nǹkan wa, á máa ṣe mọ́tò, ṣe gbogbo nǹkan. Àwọn èèyàn wa tó wà lókè òkun, tẹ́ bá lọ lóyìnbó sìn, àwọn dókítà tó wà ńbẹ̀, ọmọ Nàìjíríà ni wọ́n. Àti ẹ̀ gbọ́ pé Buhari, fake Buhari tọ́nà gbé lọ sí UK, pé dókítà tó treat tiẹ̀ ń bẹ̀ pé ọmọ Yorùbá ni. So àwọn guys yẹn, àwọn gbogbo àwọn tó wà lọ́hùn yẹn, wọ́n máa wá sílé, wọ́n wá dá hospital lẹ̀, oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn tó máa yé dẹrùn á máa lọ, wọn á kó wá. Mo sọ pé wọ́n máa sick lamẹ́ríkà, ilẹ̀ Yorùbá náà máa gbé wá sí, because gbogbo àwọn dókítà tó wà lọ́hùn-ún tí àwọn náà gbójúlé, wọ́n á ti wá sílẹ̀ Yorùbá. Wọ́n á sick ní UK, ilẹ̀ Yorùbá náà máa gbé bọ̀, because àwọn dókítà tó wà lọ́hùn-ún á ti darí wá sílé. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń wò pé kí ẹlòmíì, orí fóònù ló ti máa select iṣẹ́ tó máa ṣe. Ẹ̀ ṣiṣẹ́ lẹ́ẹ̀mẹ́ta léde, orí fóònù lẹ́ẹ̀ ti máa wá, tẹ̀ẹ̀dẹ̀ ti máa rí iṣẹ́ máa wà everywhere tó ti máa pè yín pé ẹ wá ṣiṣẹ́ ń bí, ẹ wá ṣiṣẹ́ ń bí. A ní travel mọ́. Tó bá fún wa ní visa UK gba, máa gbọ́n mú ni pé kí la fẹ́ lọ ṣe. Tó bá fún wa lamẹ́ríkà pé ká máa lọ, a máa gbọ́n mú ni pé kí la fẹ́ lọ ṣe. Ṣùgbọ́n nínú Nàìjíríà lénìí, kí Amẹ́ríkà kọ̀ déédéé dìde lénìí báyìí sí pé free visa ní o fún gbogbo ọmọ Nàìjíríà, àwọn dẹ̀ máa fún wa ní plane tó máa gbé yín lọ́fẹ̀ẹ́. Ẹ̀yin èèyàn mi, tẹ́ bá máa fi sílẹ̀kùn láàárọ̀ la, ẹ̀ ní bẹ́ẹ̀ yẹ ní Nàìjíríà mọ́. Everybody á ti gbẹ̀yà, wọ́n á ti bẹ́.
Everybody á ti sá lọ, àtàrúgbó àtomidan, gbogbo wọn máa sá lọ ni. Wọn á sá lọ Amẹ́ríkà. Ẹ ní àwọn olóṣèlú nìkan ló máa kù, torí àwọn èèyàn ò ní lọ, torí gbogbo dúkìá ilẹ̀ wa ni wọ́n fẹ́ kó already. Wọ́n máa de tètè ni, wọ́n á lè máa kó gbogbo kàlùmọ́nì. Nǹkan tó ń fẹ́ nìyẹn, kí gbogbo wa fi orílẹ̀-èdè wa lẹ̀, ká fò lọ bí ẹyẹ. Gbogbo ibi tépo wà, kán bẹ̀rẹ̀ sí ní máa kó. Gbogbo ibi tí gbogbo nǹkan àlùmọ́nì wa wà, kán bẹ̀rẹ̀ sí ní máa kó. Ilẹ̀ onílẹ̀, kan gbé katakata sí, kan wó dànù, torí wọ́n ti detect gold, kan kó. So wọ́n fẹ́ make sure pé gbogbo wa a ní ayé ìgbáyé gbádùn débi tá a ti lè ronú pé, "Ah, àwọn tó ń ṣe wá bí ilé ẹja, lọ bá wọn jà." Ṣé ìwọ tó òjò ń jẹ àárọ̀ kanra ti tọ̀sán ló fẹ́ dìde ń sè pé o fẹ́ gbé placard kan dání, o fẹ́ máa lọ síwájú olóṣèlú, o fẹ́ lọ máa pariwo? Mo sọ́ọ̀bù tuntun sọ, ibi tó o ti ń pariwo yẹn, òye ojú máa gbé ẹ tó máa nà ẹ́ mọ́lẹ̀ ní, because o ò tí ì jẹun. Ibi tó dẹ̀ tuntun gbé, o ò nílò ju 30 minutes ń bẹ̀, o máa gbé placard sílẹ̀ ni, wàá sá eré lọlé, because wàá sì máa wò pé kí ló fẹ́ jẹ, kí lọmọ fẹ́ jẹ. So àwọn olóṣèlú ti design ìyà if everybody ni pé everybody ṣáà máa jìyà yẹn lọ, káwọn dẹ̀ máa gbádùn. So òun la ṣe ń sọ fún yín pé ẹ jẹ́ àpò èrò wa pọ̀, gbé ọ̀rọ̀ Nàìjíríà sẹ́gbẹ́ kan, jà fún orílẹ̀-èdè ẹ, jà fún ìlú ẹ, a lè dá dúró. Nísìnyí, bí ọjọ́ bíi 3 ń sìn, wọ́n gbé rice kan tí ò tó kóńgò kan, wọ́n pa ẹran, àmọ́ bẹ́ẹ̀ran èèyàn ní bẹ́ẹ̀ran kínní ní àmọ́ wọ́n tún fáwọn èèyàn jẹ. Wọ́n ti sọ ọpọlọ àwọn èèyàn dọ́pọlọ màlúù. Bá a ṣe ń sọ̀rọ̀ pé ìlú òda, ìlú òda, làwọn kan tún sì kólù tán kójó tán tún sì jó lẹ́yìn olóṣèlú. Fídíò ẹ̀ wà níbí, ó yẹ kí n play ẹ̀ fún yín kẹ́ ẹ rí ni bẹ́ẹ̀, máa sọ di ètò mi tó tún bọ̀. So ẹ̀yin ọmọ Yorùbá, níjọ́ wo la fẹ́ ṣe léyìí dà? Níjọ́ wo la fẹ́ ṣe léyìí dà? Ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀, àkókò náà ti tó, ó dẹ̀ ti dé láti pé ká jà fún ìran àwọn ọmọ wa. Ṣé àwa tiẹ̀ ti ń jẹ ilé ìta ní jẹ nílé ayé ń tiwa àti ń jẹ ń sìn? Tẹ́mi bá rò pé ìlú òyìnbó ni mo wà, kò sí ní tó kàn mí. Mo lè ó dàbí daddy mi kan, Amẹ́ríkà náà wà ní New York. Ó láròlé, ó lóun ò kí ẹ̀ mọ́ o. Ó ní kódà ibi tó máa sí òun sí, everyday lòun wet flower abẹ, ó ti gbẹ flower síbẹ̀. Tó bá ti ń lọ bí ṣó máa ń wet ẹ̀ ni pé New York ń bí náà máa sí òun sí, òun ò lọlé mọ́. Ẹ ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ọmọ aládé wọn ní ilé koko ń ta gbé, ṣé kò yẹ ká padà sílé wa ni? Nílùú South Africa níbi tó bá bẹ̀rẹ̀ ìjọ̀gbọ̀n wọn, tó bẹ̀rẹ̀ wàhálà wọn, ilé tí wọ́n ń fà lọ́wọ́lọ́wọ́ ń sìn, padà sí ìlú ẹ̀ náà máa ń sọ fún wa. Àwa jà fúlùú tiwa, a bá àwọn òyìnbó jà, a bá wọn jà, á gba òmìnira lẹ tó wá síbí. Ńgbà tí ìlú dùn lẹ ń bọ̀ wá bá wa jẹ́. Ẹ padà kẹ́yìn náà lọ jà lé yín, kẹ́ lọ jà nílùú yín. Àwọn olóṣèlú yín tẹ́ pé kò dáa yẹn, táwọn ò bá bá tiwa jà, báwo lẹ̀yin ṣe máa wá bí láti wá máa gbádùn? So ìwọ náà padà sílùú ẹ, lọ bólóṣèlú jà, kẹ́ ṣe dáadáa, kẹ́ gbàlú yín lọ́wọ́ wọn. Ṣé wọn ò rọ́rọ̀ sọ ni? Wọ́n rọ́rọ̀ sọ. Òun náà lè bí èmi àròlé ń sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lágbàáyé ní gbogbo ibi tẹ́ ti ń wò mí wípé ẹ jẹ́ á dìde, kẹ́ jẹ́ á jà fún ilẹ̀ bàbá wa. Ìlú tá a wà lọ́la, tá a wà lẹ́ni, tá a wà káàkiri, a lè ní pálí, a lè ní green passport, a lè ní blue passport. Ó lè dọ̀la káwọn èèyàn dìde pé ó dáa àti ẹ̀fẹ́ lálejò mọ́. Níbo lẹ fẹ́ lọ tí ìlú wa ò bá dáa? Tá a bá dìde ń sìn láti jà fún, níbo la fẹ́ sá sí? Níbo la fẹ́ padà sí? Tí Fúlàní ti gba everywhere, tí wọ́n ti gba gbogbo ilẹ̀ lọ́wọ́ wa. Àwọn ọmọ Ìgbò wà ń bẹ̀ o, tí wọ́n ra léralẹ̀, wọ́n ra lé ẹlòmíì, ọmọ Ìgbò ara lé ẹlòmíì, ibi tó ń sin bàbá sì yá sí, wọ́n á gbé katakata, wọ́n á wú everything, wọ́n á wú dànù. Àwọn yóò mọ kọ́ṣọ̀ wọn, mọ bó ṣe ń lọ tiwọn, wọn ò gbàgbó, wọn ò gbàgbó. Àwọn yẹn náà bẹ́ẹ̀ o. So a lot of ogun ló ń bá ilẹ̀ Yorùbá fínra lọ́wọ́lọ́wọ́. Òun la ṣe ń pe ẹ̀yin ọmọ aládé tí ẹ jí akíkanjú pé kẹ́ ẹ dìde, kẹ́ ẹ jájà. Kò kọ́ dandan pé kẹ́ ẹ jáde, kẹ́ ẹ gbébọn. No, ìwé ló lè kọ́ ní, petition ló lè kọ́ ní, máa kọ́ síbi tó bá yẹ kó kọ́ sí. So ẹ jẹ́ àjọ lo gbogbo nǹkan tí Olódùmarè bá fún wa ká fi jà fún ìran wa, nítorí ọjọ́ ọ̀la ni o. Torí tá a bá jà ń sìn, kí ló fẹ́ ṣẹlẹ̀ lọ́la? Tá a bá jà ń sìn, tá a bá tètè dìde ń sìn, kí ló fẹ́ ṣẹlẹ̀ sáwọn ọmọ wa lọ́jọ́ ọ̀la? Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ rántí pé àwọn akíkanjú ọkùnrin kan ni wọ́n jà fún ilẹ̀ yìí, fún ilẹ̀ Yorùbá, tó fi di pé àwa náà di ẹni tó nílẹ̀, Tó di pé àwa náà ta plot, à ń ta plot, à ń ta plot lọ́jọ́ tòní, táwọn bàbá wo ò bá jà láti gba ilẹ̀ yẹn, ṣe mọ̀ pé àwa náà ò ní dọmọ onílẹ̀? So ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já dìde sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ mi ò ní lópin sí yín o, ẹ̀yin olólùfẹ́ mi. Ní gbogbo ìgbà ni wọ́n máa la ó máa jàjà yìí títí di àkókò tí ilẹ̀ Yorùbá tó fi máa tẹ̀ wá lọ́wọ́. Gbogbo ọmọ Yorùbá, mo bẹ̀ yín, ẹ já dìde o, torí tí a bá gba Yorùbá Nation, inú ìrọ̀rùn ayérayé la máa wà o. Ìyà ò ní jẹ wá, òṣì ò dẹ̀ ní ta wá o. Gbogbo nǹkan tá a ní sí ilẹ̀ Yorùbá, ó tó didi orílẹ̀-èdè mẹ́jọ láti pín, ká tó wá sọ pé orílẹ̀-èdè ẹyọ kan la máa ti ṣe. So ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ já fi ọwọ́ sowọ́pọ̀ ká gba orílẹ̀-èdè wa. Ọba mi Èdùmàrè á dúró tì wá o, á dẹ̀ dé ilẹ̀ ìlérí wa láṣẹ Èdùmàrè. Èmi ọmọ yín náà ni o, àbúrò yín, àrólé bàbá 1010, Olúmike Ọbalọ́lá JP, ajìjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, ìránṣẹ́ Olódùmarè. Èmi lọ́mọ Àkúrẹ́ olóyè mẹ́kùn, ọmọ amúdàsílẹ̀ mogun ẹrun pani. Èmi lọ́mọ olómi méje apèjèjì lálà. Èmi lọ́mọ ọlọ́jà méjì kan ná lọ́rìjọ́. Èmi lọ́mọ wá, èmi náà lọ́mọ ẹkùn o. Ìgbòho òòṣà, ẹkùn ọkọ̀ Fúlàní. Ọba mi Èdùmàrè á bá mi wà pẹ̀lú yín o ní gbogbo ibi tẹ́ ẹ bá wà. Ẹ̀yin èèyàn wa, lẹ́ẹ̀kan sí, tí ẹ bá fẹ́ join group, ẹ fẹ́ darapọ̀ mọ́ wa lórí group, so group kan ń bẹ tí mo máa place sórí page mi, so màá place ẹ̀ síbẹ̀, ẹ̀yin ẹ wọlé síbẹ̀, ẹ̀ kájọ fọwọ́sowọ́pọ̀. Group ní Àrólé Baba 1010 Fans Club ó wà, Àrólé Baba 1010 TV ìyẹn náà wà, tó jẹ́ ti ìròyìn níbi tá a ti ń sọ gbogbo àwọn bó ṣe ń lọ ní ilẹ̀ Yorùbá, ìròyìn yẹn náà wà tá à ń ṣe. So màá send link ẹ̀ sí orí page wa ní orí Facebook, then ní orí YouTube channel wa yìí náà, màá try láti place nọ́mbà yẹn tẹ́ ẹ lè fi darapọ̀ mọ́ Yorùbá Nation, kẹ́yìn náà máa gbọ́ bó ṣe ń lọ ní ilẹ̀ Yorùbá. Ẹ má lọ ibẹ̀ yẹn o, ibẹ̀ yẹn léwu o, ẹ máa gbọ́ ń bẹ̀. Ibẹ̀ yẹn ni kẹ́ ẹ lọ o, ibẹ̀ yẹn wà òkè, ẹ máa gbọ́ ń bẹ̀. So màá ṣàlàyé, màá gbé sórí péèjì wa. Lẹ́ẹ̀kan sí, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin olólùfẹ́ mi. A ò ní rí ètò yìí jù báyìí lọ lágbára Elédùmarè. Èmi náà ni, èmi náà ni, wọn ò ní fẹ́ lòmíì ṣe mí, bẹ́ẹ̀ ni wọn ò ní fẹ́ lòmíì rọ́pò yín. Ẹ ṣé, mo dúpẹ́. Bẹ́ẹ̀ ṣe ń wò wá, inú wa dùn sí i. Ẹ subscribe sórí YouTube channel yìí kẹ́ lè máa rí wa ní gbogbo ìgbà. Ẹ ṣé, mo dúpẹ́. Àrólé Bàbá 1010 ni o, Olúmike Ọbalọ́lá JP, ajìjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Odùduwà, ìránṣẹ́ Olódùmarè, ìránṣẹ́ àwọn onílẹ̀, ọmọ wa, èmi náà lọmọ ẹkùn o. Ó dàbọ̀, bye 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 bye. Ẹ ṣé, mo dúpẹ́ o, bye bye. Ẹ bá mi share ètò yìí o, ẹ bá mi share ètò yìí o, ẹ bá mi share. Ẹ ṣé, mo dúpẹ́, bye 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 bye.
Oníkàpọ̀wọ́pọ̀ kàjọ ṣe jíṣẹ́ yìí kò sí Nàìjíríà mọ́.
Gbogbo mùtúmùwà orílẹ̀-èdè Yorùbá òun la fẹ́, orílẹ̀-èdè tí ó kún fún wàrà, orílẹ̀-èdè tó ní ọjọ́ ọ̀la fún àwọn ọmọ wa tí a bí èyí tá à ń tọ́jú lọ́wọ́lọ́wọ́, orílẹ̀-èdè tó fi ń mú ìrètí.
Nàìjíríà ó ti kú tipẹ́tipẹ́ láti 2014 àti tó 2014 láti pé 100 years.
Ìmọ̀ràn tí mo fẹ́ fún àwọn tó wò wá láti ilé náà ni wípé wọ́n ní ó tó gẹ́ alùbàtà òkè ìyà tó jẹ wá lórílẹ̀-èdè Nàìjíríà ó ti tó gẹ́, àkókò sì ti tó fún tẹlẹ́rú tẹlẹ́mù láti padà sílé.
Yorùbá nation àti tó lọ. Ẹ wo gbogbo kẹ́nilẹ̀ Yorùbá ò ní sí gbogbo ẹni tó sọ bẹ́ẹ̀ bá mi nà wọ́n lẹ́gba. Bó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀ pẹ̀lẹ́ Yorùbá ò ní sí bá mi nà wọ́n lẹ́gba.
Wọ́n ní tí àbámọ̀ bíi tí a lọ, ó yẹ kí a padà síbi tí a ti ń bọ̀.
Bó bá jáwọn sílẹ̀ lónílẹ̀ Yorùbá ò ní sí tó bá lọ bá mi nà wọ́n lẹ́gba.
Fọwọ́sowọ́pọ̀ kájọ gba Oòduà gbè wá, kò ní padà lẹ́yìn.
Bó bá jáwọn ẹlẹ́ṣà Ọlọ́run bá mi nà wọ́n lẹ́gba.
Ó ṣà, ó ṣà, ó ṣà. Ẹ bá mi kí bàbá wa Àrólé Bàbá 1010.
Bó bá dẹ̀ jáwọn gọ́nà sí o tó nílẹ̀ Yorùbá ò ní sí tó lánàá pín bá mi nà wọ́n lẹ́gba.
Bàbá wa Àrólé Tuwálè, mo kí yín o, ọmọ yín ló ń sọ̀rọ̀, mo kí yín o, ẹ kú iṣẹ́ takuntakun, iṣẹ́ yín tẹ̀síwájú, àwa náà ṣe kí ni o, àjẹjú yín, ọba mi òkè tó dúró tì yín kò ní padà lẹ́yìn yín.
Ọlọ́run jọ jẹ́ kan kú o.
Ọlọ́run agbára kún agbára yín.
Àṣẹ, àṣẹ.
Ẹni kú oní.
Ní Kazeem Hussein, ìlú ti sú wa. Eku òkè bí eku mọ́, ẹyẹ òkè bí ẹyẹ mọ́. Gàrí lẹ gàrí là ń mu sá. Èmi àtàwọn ẹbí mi à lè jẹ ráìsì mọ́. Ẹ̀wà náà ti wọ́n, gàrí ọ̀gá ti di 1-2.
Ó ti sú mi, orílẹ̀-èdè ti sú mi. Báyìí kọ́ ni wọ́n bá tẹ́lẹ̀. Gbogbo àwọn tí wọ́n ní wàhálà yìí, ẹ̀kọ́ ọ̀fẹ́ ni wọ́n ká o. Ẹ̀kọ́ Awólọ́wọ̀ wọn ka àlè rán mọ́ sùkúù mọ́, ayé yín ò dáa. Ó ti sú wa o. Wọ́n bá wá nǹkan sí i àti forítì forítì. Ẹ rí i pé orí mi gan ti pa. Ó ti sú wa o, ó ti sú wa o. Orílẹ̀-èdè, wọn bá wá nǹkan ṣe sí o. Rice ti di gàrí ti 1,200. Mo tún gbọ́ pé rice ti di 80,000 àpò. Wọ́n bá wá nǹkan ṣe sí i. Tá a bá tún wá bẹ́ẹ̀ rẹ̀ pọ̀ báyìí, epo 580 and sorry, 680, 700 là ń rà. Kí ló dé? Kí la ṣe? Àwa akórópè akórópè, gbogbo ẹ̀pọ̀n ní ó máa gbóná lálẹ́ tá a máa fomi wẹ́ẹ̀tì ẹ̀ pẹ́pẹ́ kan ò mọ́ lànà àní rí kankan. Epo náà ní gbà lọ.
Ìdíkà rice 1,200, 1,300. Ẹ̀dẹ̀ ń bẹ̀bẹ̀, ṣé tipá ni? Ọlọ́mọ mẹ́jọ mélòó ló. Sóyè ilé yín ni bàbá. Ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Ẹ bọ́lẹ̀ ń bẹ̀ o. Ẹjọ́ ọmọ kékeré ṣe eléyìí pọ̀. Ẹ tú wàhálẹ̀ Tinubu, èmi ló kàn. Gbèsè yìí pọ̀ o.
Ó ṣe kìíní, ó ṣe kejì, ó ṣe kẹta, ó ṣe kìíní, Buhari, ó ṣe kejì, ó ṣe kẹta, èmi ló kàn. Ó ṣe kìíní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀, ó tiẹ̀ sunkún lórí tẹlifíṣàn. Ó ṣe kìíní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. Buhari sunkún lórí tẹlifíṣàn. Tí ò bá sí èmi tí ń dúró, Buhari kò lè di president. Ẹgbẹ́ kìíní wá, èmi ló kàn.
Will you keep quiet?
Ẹgbẹ́ kìíní wá, èmi ló kàn. Ẹgbẹ́ kìíní wá, èmi ló kàn.
You will end up in McDonald's.
Whichever way, by all means necessary, you must have electricity. And you will not pay for estimated bill anymore. A promise made will be a promise kept. If I couldn't keep the promise and I come back for second term, don't vote for me. That's the truth.
Politicians promise anything, make you no believe in them. Politicians promise you, make you no believe in them. I say, politicians promise anything, make you no believe in them. Politicians promise you, make you no believe in them. Inside their mouth, truth no dey. Inside their eyes, corruption dey. Inside their heart, wickedness dey. Once they get into power, na wetin dem go gain? Na im dey their brain. Dem go tie poor man with chain. In the name of change, why? Change, change, change. They come bind us with chain. Ah, politicians promise anything, make you no believe in them. Politicians promise you, make you no believe in them. If dem say make you vote for them, make you look well, well. Yeah, if dem say make you vote for them, make you shine your eyes, oh.
Bàbá, ọ̀rọ̀ Nàìjíríà ni mo gbé tọ̀ wá. Gbà mí lọ́wọ́ Tinubu, gbà mí lọ́wọ́ Tinubu. Ah ah, jẹ́ ìrówó visa, owó passport jẹ́ ọyọ, owó passport jẹ́ ọyọ. Ah ah, ìgbà tí bàbá yìí kọ́kọ́ wọlé, ṣé nínú mi ń dùn. Ìgbà tó wá yá, mo wá lọ wo fọ́tò bàbá yìí, mo wá lọ wo fọ́tò ọba Fáráò tinú Bíbélì náà, mo wá rí i pé fọ́tò wọn jọra wọn. Àtìgbà náà làyà mi ti ń já, tí mo ti mọ̀ pé gbẹgẹdẹ ó gbiná. Bàbá yìí ní àfọkànbalẹ̀, irọ́ ni, ọkàn ò balẹ̀ mọ́, okùn mi ti fẹ́ já, ọkọ̀ mi ti ta, ó ti fẹ́ takú, ẹ̀mí ò gbé mọ́. Ah ah, kí ló dé? Rice agolo kan ó ti di 400, ó súnmọ́ 500. Ah ah, kí ló dé? Epo 1 litre ó ti di 1,200, ó súnmọ́ 1,500. Kí ló dé? Àwọn tí mo gbọ́ gan complain, Igbó 10 ₦10 ó ti di múrí márùn márùn. Ah ah, kí ló dé? Ó súnmọ́ 150, olóṣù 500 ó ti di three five, ó súnmọ́ 4,000. Ah ah, kí ló dé? Gbàmí lọ́wọ́ Tinubu, gbàmí lọ́wọ́ Tinubu, ọkàn balẹ̀ mọ́, bátìrì mi ti fẹ́ já, jẹ́ owó visa, owó passport jẹ́ ọyọ, owó gba passport jẹ́ ọyọ, gbẹ̀mídé UK, gbẹ̀mídé UK, ó ti wà òkè, jẹ́ ń wà òkè, gbẹ̀mídé UK, owó passport jẹ́ ọyọ, owó visa jẹ́ ọyọ, gbàmí lọ́wọ́ Tinubu, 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 gbàmí lọ́wọ́ Tinubu. Ah ah, ta ni Nàìjíríà fẹ́ tó fẹ́ fi bí Tinubu mú wa? Ìsìn bẹ́ẹ̀ ńgbà tí Nàìjíríà ń fẹ́ mọ̀jẹ̀ bá wọn jìyà ìmọ̀dí. Gbẹ̀mídé UK, jẹ́ ń wà òkè, gbàmí lọ́wọ́ Tinubu, gbàmí lọ́wọ́ Tinubu, gbàmí lọ́wọ́ Tinubu.
Ó ṣe kìíní. Ó ṣe kìíní. Ó ṣe kejì. Ó ṣe kẹta. Ó ṣe kìíní. Buhari ó ṣe kejì. Ó ṣe kẹta. Èmi ló kàn. Ó ṣe kìíní. Ó lulẹ̀. Ó ṣe kejì. Ó lulẹ̀. Ó ṣe kẹta. Ó lulẹ̀. Ó tiẹ̀ sunkún lórí tẹlifíṣàn. Ó ṣe kìíní. Ó lulẹ̀. Ó ṣe kejì. Ó lulẹ̀. Ó ṣe kẹta. Ó lulẹ̀. Buhari sunkún lórí tẹlifíṣàn. Tí ò bá sí èmi tí ń dúró, Buhari kò lè di president. Ẹgbẹ́ kìíní wá. Èmi ló kàn.
Will you keep quiet?
Ẹgbẹ́ kìíní wá. Èmi ló kàn. Ẹgbẹ́ kìíní wá. Èmi ló kàn.
You will end up in McDonald's.
Oduduwa, go and build your home. For we are going home. Nigeria cannot work again. Build your home, your home is your home. Middle Belt, go and build your home. For we are going home. Nigeria cannot work again. Build your home, your home is your home. Hausa, you can also build your home. Don't allow your enemies to divide you. For we are going home. Build your home, your home is your home. Why must we perish in one Nigeria? Why must we die in what is not working? The country white man created for us. The country we don't know how she came about. We can also divide in peace. A call for referendum is not a call for war. But for in case you need war, we can also give it thanks to. We can also live as good neighbor. Share one thing in common. Let's
I woke up this morning asking, where did I go wrong being a Nigerian? Where did we go wrong being Nigerians? Where did we go wrong? Did we pick our country? Where did we go wrong as what is the offense Nigerians has committed that is strong enough for more than 200 people to go to bed in the night and not wake up the next morning? I need everybody to understand that Israel and Iran are at war, and up to 200 people have not been killed. But in Nigeria, you can go to bed and your tomorrow is not guaranteed. And on top of this, we have to beg the government to even talk about it. He had to take a pope of over how many miles away to address Nigerians, to sympathize with Nigerians, to give Nigerians hope before our government talked about this. Where did we go wrong to vote this government into power? How is human lives not important to you? And you have children and you have families, but Nigerian lives does not matter to you.
Where did we go wrong? This is not the first time it's happening. This is not the 10th time it's happening. This is not the 30th time it is happening. But it is still happening. Government, where did we go wrong? What offense have we committed as Nigerians? How can we stop being Nigerians to save ourselves of this crisis? Nigeria is not at war, but 200 people have been burnt down.
Yorùbá Nation ló lè ṣe. Odùduwà Nation ló lè ṣe. Kí ìlú kó lè túbà, kó lè túṣẹ́. Odùduwà Nation ló lè ṣe. Kí ìlú kó lè túbà, kó lè túṣẹ́. Yorùbá Nation ló lè ṣe. Ká máa róná, ká máa róúnjẹ jẹ.
Yorùbá Nation ló lè ṣe.
Oúnjẹ ó wálẹ̀, òǹgèrè á máa lọ nílé mọ́lẹ́mọ́.
Yorùbá Nation ló lè ṣe.
Ìlú á máa tòrò, ìlú á máa dùn sí ni.
Yorùbá Nation ló lè ṣe.
Ẹ jẹ́ ká jáde síta ká jà fẹ́tọ̀ọ́ wa.
Yorùbá Nation ló lè ṣe.
Gbogbo ọmọ Yorùbá pátápátá
Yorùbá Nation ló lè ṣe.
tó ń bẹ lórílẹ̀‐èdè àti diaspora.
Yorùbá Nation ló lè ṣe.
Ẹ jẹ́ ká gbà tẹ̀ wá.
Yorùbá Nation ló lè ṣe.
Ọ̀rọ̀ yóò sọ̀rọ̀ bàbá mi Sunday Igboho nìkan lásán.
Yorùbá Nation ló lè ṣe.
Ọ̀rọ̀ Yorùbá lápapọ̀ tá a mú wá bí.
Yorùbá Nation ló lè ṣe.
Gbogbo ọba tó ń gbẹ nílẹ̀ Yorùbá pátápátá.
Yorùbá Nation
Ẹ dákun, ẹ ti olóyè Sunday Igboho lẹ́yìn.
Yorùbá Nation.
Gbogbo àwọn jagunjagun tó ń bẹ nílẹ̀ Yorùbá pátápátá.
Yorùbá Nation.
Ẹ jẹ́ ká ti Sunday Igboho lẹ́yìn.
Yorùbá Nation ló lè ṣe.
Gbogbo àwọn pásítọ̀ pátápátá.
Yorùbá Nation ló lè ṣe.
Ẹ jẹ́ ká ti Sunday Igboho lẹ́yìn.
Yorùbá Nation ló lè ṣe.
Gbogbo àwọn lè mọ́mọ́ àtàfà wa pátápátá.
Yorùbá Nation ló lè ṣe.
Ẹ jẹ́ ká ti Sunday Igboho lẹ́yìn.
Yorùbá Nation ló lè ṣe.
Gbogbo.